Èmi Mojísọ́lá ọmọ yín náà ni, aláṣẹ iléeṣẹ́ Mojísọ́lá Mojmat Natural Beauty Clinic. Lára àwọn nǹkan tá a fẹ́ máa ṣe lórí ètò yìí, òun náà ni ká máa fi hanra wa lórí bí a ti máa ń ṣe irun wa lọ́ṣọ̀ọ́ àti bí a ṣe máa ń túnrun wa ṣe àti bí a ṣe máa ń fún irun wa ní oúnjẹ. Oúnjẹ yẹn ní ìtumọ̀ sí wípé gẹ́gẹ́ bí àwọn èèyàn náà ṣe wà tó jẹ́ wípé àwa máa ń jẹ oúnjẹ lóòrèkóòrè. Ọjọ́ tí a máa fẹ́ jẹ ìrẹsì, ọjọ́ tí a máa fẹ́ jẹ iṣu, ọjọ́ tí a máa fẹ́ jẹ ẹ̀wà ó wà. Nítorí náà, bó ṣe yẹ kí a máa fún irun wa náà ní oúnjẹ tó tọ́ ní àsìkò tó yẹ, òun nìyẹn. Nínú àwòrán ìyẹn fídíò èyí tí a mú wá fún yín lónìí, òun náà ni wípé à ń kọ́ra wa bá ṣe máa ń ṣe steaming of the hair. Steaming of the hair, ó jẹ́ ọ̀kan lára àwọn oúnjẹ tí a máa ń fún irun wa, léyìí tí ó máa ń wáyé ní ọ̀sẹ̀ kẹta lẹ́yìn ìgbà tí a bá ti fi ọṣẹ ìṣerun tí àwọn olóyìnbó tí wọ́n mọ̀ sí relaxer tí a bá ti fi ṣe touch up irun wa. Lẹ́yìn ọ̀sẹ̀ kẹta yìí ni steaming of the hair yìí máa ń wáyé. Léyìí tó jẹ́ wípé a máa lo oríṣiríṣi èròjà. Báwo ni a ṣe ń ṣe steaming tí à ń sọ nípa èyí gangan? Àkọ́kọ́ ná, irun wa, a máa fọ irun wa pẹ̀lú shampoo. Tá bá ti fọ̀ pẹ̀lú shampoo yẹn tán, a wá fi àwọn èròjà steaming yẹn sí. Lẹ́yìn tí a bá fi àwọn èròjà yẹn sí, a fi fìlà ìwẹ̀ tí a mọ̀ sí shower cap, a fi bò mọ́lẹ̀. Tí a bá fi bò mọ́lẹ̀, a fi lẹ̀ fún 20 ìṣẹ́jú. Lẹ́yìn tí a bá ti fi sílẹ̀ fún 20 ìṣẹ́jú.
It's boy me. That's good. Yeah. Good. Oh yeah.
Major, major, major than all the beats.
I be dey hustle, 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 just to collect. Ọmọ mi collect it. I be dey hustle, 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 just to collect. Ọmọ mi collect it. Mo máa lọ, mo máa collect. Ọmọ náà collect. I go dey collect. Mo máa lọ, mo máa collect. Ọmọ náà collect. I go dey collect. Everything boy I go collect. If I connect, why you wash go lọ connect? Tó bá lè máa connect. You go get money, I go get money. Don't tell me rubbish, don't tell me. If you work for money, you go work for money. That's when you can get the money. Oh yeah, ṣọlẹ̀ bá rúrú tó let. Tó bá rí pọ̀ collect. Ẹbí tèmi wọ́n máa collect. Tí n bá connect, I don hustle, I don buy muscle. I go struggle. 'Cause I have the muscle. Everything boy now. I be dey hustle, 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 hustle. Just to collect. Ọmọ mi collect. I be dey hustle, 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 hustle. Just to collect. Ọmọ mi collect.